Bàbá, ibo nílẹ̀ yín wà?
Ntí.
Ẹ kàn lọ síbi tí ilẹ̀ yín wà, kẹ tẹ́ bá ti lè gba 10,000. Ẹ dáhùn.
Òun rèé.
Ṣé fence wà mẹ́ǹgbà yẹn?
Kò sí fence ń bẹ.
Wòlíì Àìkọrẹ, ó dọwọ́ yín, ilé bàbá dà?
Bàbá, ilẹ̀ yín rè. Kọ́kọ́rọ́ dà.
Ilé yín rèé, ó ti kúrò nílẹ̀, ó ti dilé.
Ilé yín rèé.
Iná ti wà ń bẹ̀ o. Ilé ajere rèé o.
Mi ì lérò pé látijọ́ tí mo ti délé ayé, mi ì lérò pé bàbá yìí máa kọ́lé láyé rí. Ah! Mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run. Ah, mo dúpẹ́, mi ì lérò pé máa kọ́lé. Ah, kẹta yẹn táwọn ayé tí rò kọ́ ni wọ́n rí. Ah, mi ì lérò.